Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ti ọjọ́ òní ni àmì ẹranko náà, apá kejì. Àkọ́sórí wa la rí nínú ìwé Ìfihàn orí 13 ẹsẹ̀ 17. Àti kí ẹnikẹ́ni má lè rà tàbí kí ó tà bí kò ṣe ẹni tí ó bá ní àmì orúkọ ẹranko náà tàbí iye orúkọ rẹ̀. Ìwé Ìfihàn orí 13 ẹsẹ̀ 17. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Ìfihàn orí 14 ẹsẹ̀ 9 àti 10. Áńgẹ́lì kẹta sì tẹ̀lé wọn, ó ń wí ní ohùn rara pé, bí ẹnikẹ́ni bá ń foríbalẹ̀ fún ẹranko nì àti àwòrán rẹ̀ tí ó sì ń gba àmì sí iwájú rẹ̀ tàbí sí ọwọ́ rẹ̀, òun pẹ̀lú yóò mu nínú ọtí wáìnì ìbínú Ọlọ́run tí a ó tú jáde ní àìní àbùlà sínú ago ìrunú rẹ̀, a ó sì fi iná àti sulfuru dá a lóró níwájú àwọn áńgẹ́lì mímọ́ àti níwájú Ọ̀dọ́ Àgùntàn. Ìwé Ìfihàn orí 14 ẹsẹ̀ 9 àti 10. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lánàá, mo sọ pé àmì ẹranko náà lè wà ní ìwà àmì orúkọ rẹ̀ tàbí nọ́mbà orúkọ rẹ̀. Mo tún sọ wípé àmì náà kò ní jẹ́ tàtúù tí a yà sára, ṣùgbọ́n dípò èyí yóò jẹ́ ohun tí a gbé sínú ara, tí a gbìn sínú ara àwọn tí ó gbà á tí ó jọ̀wọ́ ìfẹ́ wọn fún ìjọba àkókò náà. Èyí tí aṣòdì sí Kristi yóò jẹ́ alákòóso rẹ̀. Lónìí, màá jíròrò lórí àwọn ohun tí yóò wà nínú ara àwọn ènìyàn tí ó bá gba àmì ẹranko náà. Tí ó bá jẹ́ pé ò ń tẹ̀lé àwọn àyípadà tó ti dé bá ẹ̀rọ ìgbàlódé, ìwọ yóò rí i wípé àwọn ẹ̀rọ ìgbàlódé ti wà láti fi àwọn ẹ̀rọ pélébé sínú ara àwọn ènìyàn láti lè mú kí wọ́n fi ní àǹfààní sí ẹ̀rọ ayélujára tààrà láti ọpọlọ wọn, pé láti orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nípa ìrònú lásán, kí wọ́n sì ní àwọn iṣẹ́ ìyanu ìlera bíi ìwòsàn ẹsẹ̀ tó kàn ní àsìkò kúkúrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti ibi àwọn àyẹ̀wò tí ó ti wáyé pẹ̀lú àwọn ẹ̀rọ pélébé yìí, àwọn onímọ̀ sáyẹ́ǹsì lè rí ohunkóhun tí ẹni tó gbé ẹ̀rọ yìí sára bá ń rí. Wọ́n sì tún lè mú wọn ká ọwọ́ tàbí ẹsẹ̀ sókè nípa dídarí ẹ̀rọ pélébé yìí láti orí ẹ̀rọ kọ̀m̀pútà. Àwọn ẹ̀rọ pélébé yìí wà ní àsopọ̀ pẹ̀lú ọpọlọ tààrà kí ẹnikẹ́ni tó bá ń darí àwọn ẹ̀rọ pélébé yìí lè darí ọkàn àwọn ènìyàn tó ní wọn. Ní ọ̀nà mìíràn, gbígba àmì náà túmọ̀ sí yíyọ̀ǹda ara ẹni sí ìdarí ìjọba ìgbà náà. Nígbà tí wọ́n bá ń ṣe àkóso, wọ́n lè mú àwọn ènìyàn ṣe ohunkóhun tí wọ́n bá fẹ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a ó dá àwọn ènìyàn tó ní àmì náà lẹ́bi nítorí ní báyìí wọn kò lè ṣe ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí aṣòdì sí Kristi ti wà ní àkóso ọkàn wọn. Gbígba ẹ̀rọ pélébé yìí sínú ara wọn fi hàn pé ó di gbére nítorí aṣòdì sí Kristi yóò máa darí ọkàn wọn láti gbọ́ràn sí òun nìkan. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 16 sọ wípé
Ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ li ẹ̀yin í ṣe, ìbá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ti ìgbọràn sí òdodo. Èṣù mọ̀ nípa ẹsẹ̀ ìwé mímọ́ òkè yìí, nítorí náà ó mọ̀ pé ẹnikẹ́ni tí ó bá ń ṣe tirẹ̀ ni ọ̀gá rẹ̀. Gbogbo ẹni tó bá gba àmì ẹranko náà yóò di ẹrú èṣù. Olùfẹ́, má ṣe gbìyànjú láti wà láyé nígbà tí ó fẹ́rẹ̀ẹ́ jẹ́ pé gbogbo ènìyàn yóò di ẹrú èṣù. Yóò jẹ́ ọ̀run àpáàdì ní ayé, yóò sì fẹ́rẹ̀ẹ́ má ṣeé ṣe láti yẹra fún gbígba àmì náà ní àkókò náà. Fi ayé rẹ fún Kristi kí o sì gbé ní mímọ́ nísinsìnyí kí o bá lè wà ní ọ̀run rere nígbà tí aṣòdì sí Kristi bá gba ìṣàkóso ayé. Kókó ẹ̀kọ́ yìí: ṣe ohun gbogbo tí o lè ṣe láti rí i dájú pé o wà ní ọ̀run rere nígbà tí aṣòdì sí Kristi bá gba ìṣàkóso ilé ayé. Orin Bàtà Bólúwa Rìn. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 149. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.